Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ mà.
Yes sà.
Ẹ jẹ́ àsárábàárò yín, kí ló ṣẹlẹ̀ gan-an?
Bẹ́ẹ̀ ni sà, mo fẹ́ kẹ́ sálábàárò mi ní ẹjọ́ ìgbà mi, ẹ ṣàánú fún mi. Látìgbà tí mo ti pé bí ọmọ ọdún 12, mo rí menstruation mi oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta. Látìgbà náà bá mi dẹ̀rí títí tí mo fi wọ tí mo fi di àgbà báyìí.
Kí ni age yín báyìí?
Ẹ̀ má ti mọ́ lọ bí 45 sí 47.
Ọkọ yín kọ́?
Mi ìdẹ́nì kankan tó tẹ̀ tó sì mi rárá. Tí láti kékeré mi ní ìyá, kò sí bàbá, kò sẹ́ni kankan.
Wọn tó sì yín rí dòní?
Tó sì mi rí rárá rárá.
40 kí ni ẹ pera yín?
Ní mo ti wà níbi 46 or 47.
Age yín tún ṣe di họ ẹ mọ age yín gangan ni.
Ẹ 45, 98 ni wọ́n bí mi, torí mo ṣẹ̀ṣẹ̀ ń béèrè ní mi ní ìyá tó lè sọ story.
47 nìyẹn.
Bẹ́ẹ̀ni.
45.
Bẹ́ẹ̀ni sir.
1980 is 45.
Yes sir.
Bó lẹ ṣe wá mọ age yín?
Ẹ mo ṣẹ̀ṣẹ̀ pé ẹnì ẹ̀gbọ́n mi kan ni pé ẹjọ́ date wo náà bí mi nígbà tí mo lọ síbi kan tán béèrè date mi, tán béèrè age mi.
Ẹ lọ́kọ rí?
Mi ní ọkọ rí rárá. Lẹ́yìn tán bá fún mi ní pé wọ́n fa ọkọ fún mi báyìí, ìgbà tí yóò bá sọmọ, wọ́n máa tún lé mi síta ni.
Ẹ sáà ti ọkùnrin sáà ti lájọṣepọ̀ pẹ̀lú yín rí?
Bẹ́ẹ̀ ni sà.
Yín sọ dábàá. Wọn ò toast yín rí ni wọ́n máa ń fà wọn fà yín fún wọn. Ẹ wá sí lọ́dọ̀ ọkùnrin kankan báyìí?
Mi sì lọ́dọ̀ ọkùnrin, ilé ìyá mi ni mo wà lọ́dọ̀ ẹ̀gbọ́n mi.
Nígbà tẹ́ ẹ wà lọ́mọ ọdún 12 ńlẹ̀ rí menstruation yín?
Bẹ́ẹ̀ ni sà.
Lóṣù kínní?
Oṣù kìíní.
Oṣù kejì?
Oṣù kejì.
Oṣù kẹta?
Oṣù kẹta.
Ẹ bá rí mọ́?
Mi rí mọ́.
So bẹ́ẹ̀ ṣe wà yìí, oṣù 3 péré lẹ rí nǹkan tí obìnrin máa rí lóṣooṣù rí.
Bẹ́ẹ̀ ni sà.
Iná líláì.
Inú mi dẹ̀ máa ń ga. Bá dẹ̀ ti jókòó bá òyì máa ń kọ́ mi ní. Ìgbà míì tí orí mi ò mọ̀ ṣe fì ní tí má dìde sókè.
Ẹ̀ẹ̀mẹ́ta péré lẹ rí menstruation rí?
Bẹ́ẹ̀ ni sà.
Ìgbésẹ̀ wo lẹ wá gbé?
Ẹ̀mí tí máa sọ fáwọn ọmọ bàbá mi, torí ọmọ ìyá ọ̀tọ̀ lọmọ ìyá, ọ̀tọ̀ lọmọ bàbá.
Àmọ́ ìyá yín kọ́?
Àwọn ọmọ ìyá mi wà, àwọn ní kémi náà lọ ṣe, kémi náà jáde sọ̀rọ̀ mi.
Ìgbẹ́ wà lọ́mọ ọdún 12, kí ni ìgbésẹ̀ tí wọ́n ìyá yín ti kú ńgbà náà ni?
Mi ti ẹ̀dá ìyá mi mọ̀ mọ́, lọ́mọ ọdún 3 mo wà tí ìyá ti kú. Mi ìdá ìyá mi mọ̀. Ilé orogún sẹ̀ ni mọ́ mi bí mi sí. Bàbá náà, bàbá ìyáálé ò tiẹ̀ jẹ́ kí bàbá tọ́jú mi. Mo kàn mọ́ ń sunkún, bọ́lọ̀ sì ṣe dá mi kọ́ leléyìí. Kò ṣe bọ́lọ̀ ń ṣe dá mi leléyìí.
Ayé ló tún yín dá. Ẹ sì ní ọkọ kankan báyìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ sì bímọ kankan?
Mi bímọ rí.
Ẹ bímọ rí?
Mi mọ bí mi ó bàjẹ́ ní mi tí ẹbí kankan.
Ẹ lóyún rí?
Mi lóyún débi pé yóò tẹ̀ bàjẹ́ àbí pé èmi kò sẹ́. Mi lóyún rí.
Jai, jai.
Tí n bá tí mo rí tí mo kàn lóyún ni mo kàn tọ̀ báyìí, ó dẹ̀ di yẹ́lò mi tí kò tẹ̀ ní kò sóyún. Mo sá ń káàkiri, mo ya scan ya scan, wọ́n ní kò sóyún bẹ́ẹ̀. Inú mi kàn ga sí i dísìn báyìí, inú mi ń wú ni.
Tẹ́ ẹ ti lọ ọsibítù?
Mi rẹ́ni tí ó mú mi lọ sí hospital.
Ah! Rí?
Rárá.
Látọdún 12 náà?
Bẹ́ẹ̀ ni mo Mi rẹ́ni kankan tó, àwọn ọmọ ìyá mi ò yà sí mi, ọmọ bàbá mi ò yà sí mi.
Yé! Ah!
Ojú mi nìkan tó ń kàn mú mi lọ sí hospital sí ní pé.
Sójú tó ń dùn yín ni?
Ẹ̀mí ríran tààràtà mi.
Ẹ lajú?
Ọ̀nà ni.
Sójú méjèèjì náà ni òríran tààràtà?
Ẹ̀mí mo ríran ṣùgbọ́n kò dàbí kó clear. Tó bá ṣe pé mo bá wà níta, mi lè rẹ́nìkan kó náwó bá mi lè rónítàn.
Ah!
Mi ríran tààràtà.
Ẹ̀yin nìkan ní gbogbo nǹkan yìí ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
Ah! Ìwọ Ọlọ́run. Madam, ẹ dìde ná, ẹ dìde, ẹ bọ́ bẹ̀rẹ̀ ná, ẹ dìde. Sẹ́yìn nìkan lẹ sì dá wá?
Bẹ́ẹ̀ ni sà.
Láti bo?
Láti Muslim ní Kájọlá.
Iṣẹ́ kí ni wọ́n ń ṣe?
Ẹ mo máa ń bá wọn tí àwọn iléeṣẹ́ búrẹ́dì, mo fi máa ń bá wọn nu agolo, mo máa ń bá wọn nu agolo.
Ẹgbẹ́ nu sí kìíní yìí. Ẹ dúró báyìí náà, ẹgbẹ́ kìíní fún wọn. Yá yóò rí ìrìnà dáadáa lóòótọ́ bá.
Mo máa ń ṣiṣẹ́ ní, mo máa ń nu agolo iléeṣẹ́ búrẹ́dì.
Iléeṣẹ́ búrẹ́dì rẹ tí wọ́n nu agolo?
Bẹ́ẹ̀ ni sà.
Níbo la wá ń gbé?
Ẹ mú ní Muslim ni mò ń gbé nílé ìyá mi.
Ilé tí ìyá yín kọ́?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yà ìta rẹ jọ ń gbé bẹ̀?
Èmi àti ọmọ bàbá mi tó jẹ́ gbọ́n mi, ọmọ ìyá mi tó jẹ́ gbọ́n mi.
Ipò wo lọmọ ìyá yín wà?
Ọmọ ìyá mi náà ọkùnrin ni, wọ́n ti dàgbà, wọ́n ti bímọ, bẹ̀tẹ̀sẹ̀ ń dùn àwọn náà.
Ìwọ Ọlọ́run.
Ẹnu agolo búrẹ́dì.
Bẹ́ẹ̀ ni sà.
Èló wọn wá ń fún yín?
Wọ́n fún mi ní bíi 1,500.
1,500?
Bẹ́ẹ̀ ni sà.
Lójúmọ́?
Lójúmọ́.
Wow, ẹ ní problem owó, ẹ ní problem owó. Jẹ̀bú. Máa mú wọn lọ, máa mú wọn lọ.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.